O2 rédíò ó ti wà tipẹ́, O2 TV FM, ẹ ṣáà máa má sùn, yẹ ká jayé lọ O2 FM.
My name is Suleiman Kazeem Olanrewaju, the executive chairman of the Ikorodu West LCDA.
So today we see the flag off of the construction of this road has commenced. What makes you feel this
Very germane, connect a lot of people to the main road. But there's a lot of people that live around here. That's the main reason to boost their businesses, to help them to have easy access to come back and come in.
Can you share with us the duration for the completion of this road, sir?
What do you say?
The duration for the completion of this All right, sir.
6 months.
So what would be your word of advice to the residents of this area?
Is to cooperate with the contractor. I have just told them this, that if there's any challenges, they can get in touch with me. They all have my number. I'm a member of this community. I once lived and died in this community because I have lived and died with I know their community. That was one of the reasons I took it.
So what is your word of advice to residents of Ikorodu West in general?
My advice to them to be patient. Good thing is coming to Ikorodu West. We are going to see a better governance, better delivery service of governance to our people. They have seen it already. Name last 3 years. Almost 3 years. This is my first time. My 3 years will be next year. We've done a lot of things for them to see that they will see the difference of the democracy.
So what Okay, so what advice do you have for the community that is going to be of state standard?
which they are saying. I don't understand the question.
The road.
The road. It's going to be a state standard because we did that in collaboration with state so that they'll be able to maintain it, they'll be able to monitor it to the state level.
Thank you. So fún àǹfààní àwọn tí kò gbọ́ Gẹ̀ẹ́sì ní Yorùbá ní ṣókí sà, ẹ rí pé a ṣe ìfilọ́lẹ̀ ọ̀nà ṣíṣe níbí báyìí lè
Olówó òdì kan lọ straight, ó ju 350 meters lọ. Àwọn wíwà fagbèrò, àwọn lọ báyìí, àwọn lọ báyìí.
Bámidélé Ládìtì.
Thank you, ma. Thank you, ma. We saw, according to the signboard one there, we saw Fabero. No, Fabero wà bẹ́ẹ̀ lọ́wọ́ bọ́ọ̀lù lọ́wọ́ bẹ́ẹ̀ sà. Mọ́mì, mọ́mì, ẹ lọ́wọ́ mi, ẹ lọ́wọ́ mi, ẹ lọ́wọ́ mi bẹ́ẹ̀ Fabero wà. Ẹ fi wọ́n lẹ̀. Mọ́mì, ẹ lọ́wọ́ signboard wà bẹ́ẹ̀ Fabero wà bẹ́ẹ̀. We now stroke it. Bámidélé Faditi. We stroke it like that. Tẹ́lẹ̀ wo Fáńdéró Bámidélé tẹ́sán yìí kò tó 350. Àwa wo in our own imagination pé a lè ṣe Olówó Òdì kan lọ straight, a lè ṣe aṣọ kílẹ̀lẹ̀ Òjòkó Road lọ straight. The money is not going to be enough to a state because kọ́tà ìlú ìkọ́ ọ̀nà ló fẹ́ ṣe yìí, a máa ṣe kọ́tà, a máa fi náà sí standard, state standard road. Now what we now do pé ọ̀nà yìí tó wà very important tó wá jó owó á tó owó ni òun mi kì í ṣe ádà kí mú Olówó Òdì kan lọ straight ó dé bus stop lọ ọ̀ kíkú mú Òjòkó lọ kó lọ straight. Òjòkó is over 1 kilometre, and to do 1 kilometre is over 1 billion, but still your need pé Òjòkó Road yìí, you are begging our senators and especially JP pé kọjọ kan bá wò ó. We are hoping that either JP, which we believe he will do it, and senator èyíkéyìí tó bá wù wọ́n wá kó wá bá a ṣe láti federal owó local government lélẹ́yìí, but to a state standard, because it's going to be monitored by states, it's not going to be monitored by local government, but it's our fund. Àwa ni àwa mú báyìí, àwa mú báyìí, àwa mú lọ sí other street yẹn. Èyí ló fi jẹ́ àfikún ní Fáńgbéró Bámidélé Ládìtì part. We only use Bámidélé Ládìtì to cover this road to link. Tàbá sọ pé olówó òdì kan, olówó òdì kan ó gùn, but this street lọ jáde lọ sí bus stop yẹn.
Àwọn náà máa benefit. Bàbá lè tún ní owó next time, we can continue the parts of Olóòtú sí the next bus stop. We are going to do drainage, gutter, solar lights to all this to my link to a state standard state road. I think that's my explanation. Tó bá pè ní Délé Bámidélé Faditi, tó bá pè ní Bámidélé, please accept it for us, because if you don't do it like that, the road will not go, will not fly. Bàbá ní olówó òdì kan, please, ó máa dùn wọ́n kò lè complete. Ẹ jọ ẹ gbà bẹ́ẹ̀ lọ, ẹ má bí ẹ ṣe. Ẹ ọmọ wa. Thank you. It is indeed a great pleasure to welcome everyone to this community meeting. Hello? It is indeed a great pleasure to welcome everyone to this very community meeting and engagement. I welcome our traditional rulers, Obas, Baales, here present, party leaders and faithfuls, community development association, artisans, market leaders, youth leaders, and all other major stakeholders whose names I cannot mention here. Similarly, I acknowledge the presence of my legislative arms, my entire cabinet member, the management staff, and community members for my invitation. This meeting is very crucial and timely to address concern and to inform and to sensitize and to seek for your support and cooperation. The project is fully funded by the local government in conjunction with the state government, adding to one of the major infrastructures in Lagos, in making it a mega, mega city as it terms the Lagos State Governor, His Excellency, Mr. Babajide Olusola Sanwo-Olu, Mr. Talk and Do, and Mr. Salebu. Affirm his dedication to inclusive governance and equitable distribution of resources. The 114 roads cut across all local government and local council development area in Lagos State. This road, Bamidele Laditi off Bamidele, was picked because it is linked road which will ease traffic flow, improve standard of living, boost economic life of pedestrians from Agric bus stop to Bush Fish Pond, Isawo, Jokoro, Eyita, Sabo, and other environs. It will also ease deposit from far and low to the nearest swamp close by. The contractor in charge is renowned and experienced engineer known as IPAT Project. I want to appeal to you for your support and understanding. Cooperate with the contractors while they embark on and commence on this project for progress, growth and development. No pains, no gains, but at the end of the day, we all be happy. The opening of bid has been done by the council in accordance with the law, due process. And here we are today to add our view and deliberate on modality and strategies which will benefit all parties. The flag off will be taking place on Monday, 27, 2024, and the work commence immediately. The duration of the project is about 6 months. As your representative and chairman, on behalf of my progressive team, we seek your support, your input, and your collaboration toward the completion of this project to ensure a timely delivery and issue. Once again, I would like to hear your view, to feel your pulse, to gather to agree and get feedback as the work progresses. You will be part of the success and historical commissioning by the grace of God. I thank you all for listening. God bless Nigeria. God bless Lagos State. God bless Ikorodu West. Àgbájọwọ́ la fi sọ̀yà, ọwọ́ kan ò gbẹ́rù dórí. Ìgbéga ìpínlẹ̀ Èkó àti ìjọba ìbílẹ̀ Ìkòròdú West, gbogbo wa wá ní o.
Àbí ọkọ bá ọmọ yẹn tàbá dẹ̀ ti ṣetán náà, káwọn máa sun táyà lójú títì àti kọ́ máa da debris, ìdọ̀tí lójú ọ̀nà. Ẹ ṣe bọ́ǹsà ìjọba ìpínlẹ̀ Èkó àjùmọ̀ṣe ẹ ṣe.
APRC. Ẹ lákọ̀ọ́kọ́, mo kọ́kọ́ dúpẹ́ lọ́wọ́ chairman wa wípé ọdún ṣe gudugudu méje yàyà mẹ́fà. Ẹ̀ àìsí bẹ́ẹ̀ láì bá ní dá sí gudugudu méje yàyà mẹ́fà yẹn kò tí ì ṣe dádúgbò tèmi. So SKO Ó lè ti pẹ́ tí mo ti bá chairman sọ̀rọ̀. Abúlé Àfà Káyọ̀dé Ṣókùbí Street, wọ́n street yẹn worse. Mo wá bá chairman kí n múyàwó fún bẹ́ẹ̀. Mo wá bá chairman torí chairman ló ní ọ̀rọ̀ yìí. Mo ti wá ń ba àbúrò mi tún ní mo tẹ rẹ̀ rí tèmi rò. Ẹ jọ̀ọ́, ìṣojú gbogbo yín mo tún ṣe sọ yìí. Ẹ bá mi bẹ̀ ẹ́, chairman wa ni kò sí ta fẹ́ẹ̀ tí sí Káyọ̀dé Ṣókùnbí, òun ló tóbi ju, òun dẹ̀ ló kù jù ní gbogbo Àjàgbúrọ̀. So I rest my case.
Bẹ́ẹ̀ ni ọ̀rọ̀ ẹ̀gbọ́n mi àgàgà dájú yìí bẹ́ẹ̀ boyfriend ìyá mi ni. Ẹ̀gbọ́n mi ẹ̀ wọ́n máa ń kọrin kan mo ó yìí máa kọrin ó ń bọ̀. Ó wù mí, ó wù mí gbogbo àdúgbò yìí, àdúgbò yìí báyẹ̀ àjọṣe fàájì àdúgbò yìí, adẹ̀ yìí sọ ṣe adẹ̀ tí mo máa ṣe báyẹ̀. Ẹ̀gbọ́n mi ni kò síbi tí mo mọ̀ láti, kò síbi tí mo ṣe ó sí àdúgbò yìí. Wọ́n bá sọ pé kí ni ṣé ní kàn sáà mi sí, ó kàn sáà mi, wà lẹ́yìn ọkàn mi, ó wà ní góńgó ọkàn mi. Bàbá mi, gbogbo street tó wà ní Ìkòròdú West, ó dà pé kì í ní owó yìí kì í ṣe ó bẹ́ẹ̀ ni. A lè ń gbìyànjú, à ń mú díẹ̀ díẹ̀ ni. Àwọn bàbá wa, àwọn leader wa, tèmi bọ́ọ̀sì senator, ó ní àwọn kan tá ti lọ gbé, àti lọ gbé síwájú wọn. Wọ́n lè bàbá wa ṣe àti owó federal àti owó state àti owó local government tí bá ní òkú láti bá wọn sọ̀rọ̀ nítọ́sẹ́nu adébọ̀ adébọ̀ ó lè yọ̀rọ̀ mi tó bá fún mi láwọ̀ṣọ so that wọ́n lè kọ́ lè sọ Ìkòròdú West, wọ́n lè sọ di mini London fún mi. Èyí bẹ̀ lásìkò tí mo wà yìí, wọ́n council wa gangan kàwá rí dán ìgbà tó bá wọ́n council wa tó bá rí dán owó náà wọ́n olóòlù máa gbà. It has never happened before, but I give glory to Almighty God that in my own time we are seeing all these things. Ẹ̀gbọ́n mi, ẹ má bínú, ó máa tó kọ́ ẹjọ́ sá, ẹ ṣe.
APC, APC, adúpẹ́ lọ́wọ́ my chair, adúpẹ́ lọ́pọ̀lọpọ̀ lọ́wọ́ yín. Torí bí mi ò tẹ̀ rárá àti bí chairman bí méjì mẹ́ta sẹ́yìn, ṣùgbọ́n ìkọlẹ̀ tó ń ṣe ní Ìkòròdú West yìí, gudugudu méje yàyà mẹ́fà ni ara ọ̀rẹ́ ní gbé sínú yín. Níjọ́ kìíní àná tẹ́ ẹ sọ̀rọ̀ fún wa, ẹ fẹ́ sọ Ìkòròdú West ti New London. Ọlọ́run dẹ̀ àgbà fún yín bẹ́ẹ̀ ẹ̀ láṣẹ pẹ́. Àwọn bàbá wa chief, bàbá wa baálẹ̀, àdúpẹ́ lọ́wọ́ yín. Gbogbo orí kọ̀ọ̀kan tó wà ń bí àwọn ẹ̀dá wa ní local government, àdúpẹ́ lọ́wọ́ yín. Torí fọwọ́sowọ́pọ̀ yín, òun náà ló jẹ́ kí iṣẹ́ máa tẹ̀síwájú, gbogbo akẹlẹ́ máa tẹ̀síwájú ní rere o. Àdúpẹ́ lọ́wọ́ àwọn ìyá lọ́jà, àdúpẹ́ lọ́wọ́ wọn, àwọn DCA, gbogbo youth leaders, àdúpẹ́ lọ́wọ́ yín. Ìmọ̀ràn kan tí mo fẹ́ gba àwọn tó wà ládùúgbò yìí pé orúkọ tèmi ní Alájà Orítókẹ́ Fẹ̀yìntọ́lá, Orítókẹ́ Fẹ̀yìntọ́lá Lawal, tí mo jẹ́ ìyálọ́jà Olúwo Díkan, tí mo tún jẹ́ ọmọ Olúwo Díkan Street, tí mo tún jẹ́ ọmọ nílẹ̀ ń bẹ̀. Inú mi dùn, ayọ̀ mi kún gan-an wípé ibi báyìí ọ̀gá mi ṣe àmàlù yóò sọ di ọ̀nà. Mo fẹ́ bẹ̀ àwọn bọ̀dá mi ládùúgbò, mo fẹ́ bẹ̀ àwọn ẹ̀gbọ́n mi ládùúgbò, mo fẹ́ bẹ̀ àwọn tó ń tajà ládùúgbò, mo fẹ́ bẹ̀ àwọn oníṣọ́ọ̀bù ládùúgbò. Àwọn àgbàlagbà máa ń pa òwe kan, ìyá màmá mi ló máa ń pa òwe yẹn fún wa. A níjọ́ tí wèrè bá ta ẹ́ lọ́rẹ, kó yá gbà á o. Ọlọ́run ní sọ̀rọ̀ ìjọba ní wèrè. Ṣe rí oríire tó gbé báyìí? Ẹ má fi extension roof, ẹ má fi disturb wọn o, ẹ má fi disturb wọn o. Ẹ lọ wọnà Ojokoro sí ilé epo ọba, títì yẹn 4 lane ní o. Orí kúkú táwọn landlord fẹ́ ṣe lọ́sọ̀dí 2 lane. Ìjọba dẹ̀ help. Ẹ bá fẹ́ dìbò, ẹ dìbò, wọ́n á fẹ́ wá gbé nǹkan rí wá fún yín. Ẹ wá kágídí orí bí fáànù Ìgbò.
Wọ́n ń ṣọ̀nà bọ̀, ó gbé pákó sẹ́nu ọ̀nà ẹ tó máa fi wọlé, wọ́n ní o gbé kúrò, kò ló lè gbé. Àbí ó ti gbé mọ́tò sẹ́nu ọ̀nà kọ̀dọ́ǹkì ìyá tó ti dáhùn síbẹ̀, iṣẹ́ débẹ̀, wọ́n wá ẹni tó ní mọ́tò kó wá gbé kúrò. Ẹ jọ̀ọ́, ẹ cooperate pẹ̀lú wọn, ìyẹn ló máa mú iṣẹ́ yá, ìyẹn ló máa mú inú àwọn contractor pàápàá dùn. Ẹ jọ̀ọ́, mo bẹ̀ yín ni o. Ó wá sí mi lọ́kàn, mo ṣe ní kí n sọ síta pé bẹ́ẹ̀ yìí tẹ́ ń gbàdúgbò yìí. Ẹ ṣé, mo dúpẹ́.
In addition, Bàbá mi tiẹ̀ ti la ọ̀nà fún wa because ẹ̀yọ́ máa dúgbò ẹ jọ̀ọ́ tó Ọlọ́run, mo fi Ọlọ́run ọba tó dá yín tó dá yín. My impression, tó bá gbé nǹkan tó dá bẹ́ẹ̀ ládùúgbò wa, ṣẹlẹ̀ àwọn tó wá ṣiṣẹ́ ẹ̀kọ́ yẹ ká tọ́jú wọn lọ. Kò ní sì ní bá bá ṣe àdúgbò wa ni kò yẹ ká ó dúró tó wá sàn. Wọ́n bá ní wá fún yín ní ìlú ní fún yín nìkan àyíkẹ́ ti bọ̀. In case tó bá jẹ́ contractor ẹ̀ láwọn tí ò bá fún yín, ẹ ṣáà tún wá ẹ ra bí ẹ̀fọ́ gbogbo wa ṣáà bá tún àdúgbò wa ṣe, because I won't like to be called pé wọ́n disturb òun. It's a project that will benefit àdúgbò wa. Ọmọ àdúgbò yìí ni mí o. If I told you the reason why I pick this road, I have three reasons to the pick road. Number one, councillor mi ó pressurize me. Number two, now there's a club called Owutu Club. We have once rented that place. I'm a member, not just a member, I'm a founder. It was my idea that we should found that Owutu Club. But see what you want, it was my idea that, and I pick all the people that matter most in this community that were registered, that are from Owutu Club over 10 years ago. We have rented a place in that place. Third, but not the least, you might take it. My smallest wife happened to come from this environment. That is it. That is just true. She gave me three kids. Ìbùkún ní ìbàdí bá la gbé. I wish you ever get ọdẹ ìgbẹ́jọ́ náà ọmọdé bàbá ìgbẹ́ ló bá inú mi ò bá dùn. Those are the three reasons why I have to pick this road. Not that anybody, CDA never, sorry, CDC, you are trying, but nobody pressurized me to pick this road. I look at this road, pé three things here. Believe it, we have rented a clubhouse in that place. Níbẹ̀ yẹn. I am a full member. Even if the club is a bit down, we will rise it up. I think I have seen a lot of faces I have known on these streets. I knew that lady. I knew this lady too. I know a lot of faces here that we have interacted together. That means ọmọ àdúgbò kankan ni mí. Kò síbi tí mo ṣe lé sí àdúgbò yìí. I don't want to go a bit further. I think I know a lot of faces here. Mo ṣe lé ládùúgbò dáadáa. Ẹ jọ̀ọ́ tó náà, ẹ̀yin guys, whenever grievances tẹ́ bá ní against the contractor, please pick my call, take my phone number, text me. Even you want anything from me, text me. I'll be there to guide you, to help you, to make sure you get what you deserve. Please, ẹ jọ̀ọ́ tó náà, thank you.
Ìjòyè wa látòrí chairman local government wa ń bí títí dọ́dọ̀ àwọn bàbá bàbá baálẹ̀, ẹ̀yin councillors àti gbogbo ẹ̀yin bàbá ní àdúgbò wa ń bí àti àwọn àbúrò mi náà àtẹ̀gbọ́n, kọ́nà bá kó máa pẹ̀lú gbogbo wa àti bẹ̀rẹ̀ sí jẹ́ mùdùmùdù ìjọba nìyẹn. Ẹ̀ kọ́nà jẹ́ ká jẹ́ pẹ́pẹ́pẹ́ kárẹ́mi lò ó. Now àìsí bẹ̀rẹ̀ àìbá wọn dá sí i. Orúkọ tèmi á máa jẹ́ Nasirudeen Òṣìfọ́kàn. Àdúgbò yìí bí yìí ni àwa náà wà, a sì jẹ́kọ̀ọ́ nínú ẹ̀yin ọmọ ẹgbẹ́ APC náà. Retired custom officer lèmi báyìí. Ọ̀pọ̀lọpọ̀ ò mọ orúkọ mi tí mo dá yẹn, wọ́n máa ń pè mí ní bàbá custom ni. Now mo ní àìsí bẹ̀rẹ̀ àìdá sí. Tẹ́ bá wo àdúgbò yìí, ìgbà táwa débí ní 1979 yẹn, nínú oko ló wà. Tẹ́lẹ̀ kan bá dẹ̀ máa pa àlọ́ níbí báyìí tó máa sọ pé àlọ́ yẹn ó fẹ́ mọ́kò jánà, àárò ṣe dáadáa ni. Àwọn bàbá Olúkọ́gà làárò pé bóyá ó máa ní street tí àwa wà yẹn ni, nítorí táwa bá ń bọ̀ láti kò ẹsẹ̀ la fi ń rìn wá, tá a máa wá fẹ́ kọ́lé síbí báyìí. Àmọ́ tó bẹ́ẹ̀ jù bẹ́ẹ̀ lọ, kò sẹ́ni tó máa gbọ́n ju àwọn ọmọ onílẹ̀ lọ. Àwọn ọmọ onílẹ̀ ló ń jẹ́ Olúwo Òdì Ìkàn. Olúwo Òdì Ìkàn yẹn ni wọ́n ń pè bíbáyìí ní farmland. Gbogbo àwọn yòókù wọ́n yálè rà lọ́wọ́ wọn ni. Lójútọ́ kò sẹ́ni tí ò nílẹ̀ o. Ibi gbogbo ni wọ́n ti nílẹ̀, gbẹ́kàkù ṣe ń ṣe ló yàtọ̀ lọ́dọ̀ tiẹ̀. So a gbọ́dọ̀ fi ọ̀wọ̀ fún àwọn tó nílẹ̀ láti lè wá. Tí wọ́n bá rí owó tó bá pé wọ́n sanwó fún ẹ̀yin local government tẹ̀tẹ̀ fẹ́ yọ orúkọ kúrò nínú orúkọ street Olúwo Ìkàn, voluntarily, gbogbo tó bá jẹ Èmi kékeré yìí máa san owó yẹn padà fún yín sápò ìjọba. Kò wá ń ṣe bíbá yìí nìkan náà, wọ́n ń pè mí kan ní Àjọyọ̀ Central bẹ́ẹ̀ yẹn. Tí wọ́n bá sanwó fún yín, tẹ́ bá ṣe record yín, tí kò bá sí Àjọṣe ń bẹ̀, Àjọṣe Street yẹn, ẹ béèrè owó ẹ̀, gbogbo tó bá jẹ́ màá san fún yín. Àwọn nǹkan tó bá jẹ́ àwọn ti ẹ̀tọ́ àwọn bàbá ńlá bàbá wa tó jẹ́ náà ti wá láti Kòròdú, a gbọ́dọ̀ fi dùn wọ́n. Mo wá rọ̀ yín, tẹ́ ẹ bá ń béèrè nǹkan, ẹ béèrè lọ́nà ẹ̀tọ́. Ẹ má gba ojú àwọn tó ní nǹkan, nítorí ó lè bounce back. Kó má bounce back. Inú mi dùn pé chairman SKO fún rẹ̀ tún sọ pé àtúnṣe ti wà ń bẹ̀. Inú mi dẹ̀ dùn pé àwọn ọmọ tó jẹ́ olúwòlíì kan, wọ́n ti gbọ́ nǹkan tí chairman náà sọ. Bó dẹ̀ ṣe rí náà ni chairman ti sọ yẹn, ó dẹ̀ ti sọ náà nìyẹn, àṣẹ ti gùn ún. Mo wá rọ̀ yín, ẹ jẹ́ ká ṣiṣẹ́ jẹ́. Wọ́n ti gbéṣẹ́ ìwọlé lórúkọ tó máa fi gbé wọlé, orúkọ tó lè gbé wọlé náà, kíṣẹ́ tá ti ṣe ni. Tó bá ti ṣe tán, àwa kò sórí nǹkan tó yẹ ká.